Ẹ káàárọ̀ gbogbo ojú tó ń wò mí nílé. Àkójúmọ́, àkúdédé ìwòyí, ṣàlàáfíà ni. Àkójúmọ́, ṣàlàáfíà ni. Èní tún ní ọjọ́ 15 oṣù keje ọdún 2022. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa. Àwọn tí wá sóde òní tèní, ẹ̀yin náà ni àwa, ẹ̀yin la máa máa bá, àwa la máa máa wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ètò lórí ọ̀run ṣí èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, òun náà la tún mú wá sí ojú ìrànwọ́ wa lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti subscribe, tó like page yìí. Ọlọ́run á túbọ̀ máa nífẹ̀ẹ́ ẹ̀yin náà síwájú síwájú sí i. Àtàwọn tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti like ẹ̀ náà, tí rí pé wọ́n ṣe kíni, wọ́n ti rí gbọ́. Àti gbogbo àwọn tó ti rí gbọ́ náà tí wọ́n sì dùn sí i. Even àgbo àwọn tí wọ́n wà káàkiri gbogbo àgbáyé, gbogbo bẹ́ẹ̀ ṣe subscribe, everything náà ni mò ń rí lóòrèkóòrè. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Thank you very much. God will support you all. Amen. Ohunkóhun tí ń ṣe ìròyìn rere, òun ni a máa mú wá fún wa lénìí. Ohunkóhun tí ń ṣe ìròyìn rere, òun náà ni a máa mú wá fún wa lénìí. Èyí tí a máa rí kà nínú àkórí ẹ̀kọ́ wa ti tèní, a máa rí kà nínú àkọ́sórí ti Bíbélì òní, a máa rí kà nínú Mark 5 verse 36. Mark 5 verse 36. Ó ń kà báyìí pé, lọ́jọ́ kan náà bí Jésù ti gbọ́ ọ̀rọ̀ náà tí à ń sọ, ó sì wí fún olórí sínágọ́gù náà pé, má bẹ̀rù, ṣá gbàgbọ́ nìkan. Kí ni ìwọ náà bẹ̀rù lé lórí lórí ohun tí o gbọ́ gẹ́gẹ́ bí èsì èyí tí wọ́n mú jáde fún ọ? Mi ò mọ̀ bóyá àṣìṣe abẹ àbí àyẹ̀wò látọ̀dọ̀ àwọn dókítà ni ìwọ náà ń retí tí wọ́n wá sọ fún ọ pé ó rí báyìí, ó ṣe báyìí. Lórí ọ̀rọ̀ Olúwa tòní, èmi náà sọ fún ọ pé má bẹ̀rù, ṣá gbàgbọ́ nìkan. Olùṣọ́-àgùntàn Adébóyè náà sọ fún yín pé má bẹ̀rù, ṣá ṣe kíni, ṣá gbàgbọ́ nìkan. Ẹ gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run torí pé ọ̀rọ̀ Ọlọ́run ìyè ni. Bíbélì yìí ká wa tì ní, a máa rí kà nínú Fílípì orí 4 ẹsẹ̀ 8. Fílípì orí 4 ẹsẹ̀ 8. A tún máa ka Bíbélì ká wa tì ní, ó pín sí ìpele méjì. Ìpele kan òun ní Fílípì orí 4 ẹsẹ̀ 8. Ìpele kejì ní Mark orí 5 ẹsẹ̀ 22 títí dé 22, títí dé 42, 42, 42 títí dé 42. Bó ṣe pín sí òun lélẹ̀ tá a máa máa kà ní ẹsẹẹsẹ. Ẹ máa bá wa ká lọ. Fílípì orí 4 ẹsẹ̀ 8 ó ń kà fún wa báyìí pé, ní àkótán ará mi, ohunkóhun tí ó ṣe òótọ́, ohunkóhun tí ń ṣe ọ̀wọ̀, ohunkóhun tí ń ṣe ọ̀wọ̀, ohunkóhun tí ń ṣe iṣẹ́, ohunkóhun tí ń ṣe iṣẹ́ títọ́, ohunkóhun tí ń ṣe mímọ́, ohunkóhun tí ń ṣe fífẹ́, ohunkóhun tí ń ṣe ti ìròyìn rere, bí ìwà tí ó tọ́, bí ìwà títọ́ kan bá wà, bí ìyìn kan bá sì wà, ẹ máa gbà á rò, ẹ máa gba ohun wọ̀nyí rò, ẹ máa gba ohun wọ̀nyí rò. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé kò yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé báyìí ló ṣe yẹ kó ṣe rí àbí kò yẹ kó rí bẹ́ẹ̀? Ní sí rere àbí sídàkejì. Nígbà tá a máa rí ìpele kejì kà nínú Mark orí 5 ẹsẹ̀ 42 títí dé ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 42, ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 42, 22 to 42.
22 to 42. Ó ń kà báyìí wípé, ṣáà wò ó, ohun kan nínú, ó kà báyìí pé, sì wò ó, ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù tí à ń pè ní Járúsì wá sọ́dọ̀ rẹ̀, nígbà tí ó sì rí i, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Excuse me. Ó sì bẹ̀ ẹ́ gidigidi wípé, ọmọbìnrin mi kékeré wà lójú ikú, mo sì ń bẹ̀ ọ́, kí o wá fọwọ́ rẹ lé e kí a lè mú láradá, òun ó sì yè. Ó sì bá lọ, ọ̀pọ̀ ènìyàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn, wọ́n sì ń há ní ààyè ẹni tí wọ́n sì ń há ní ààyè. Obìnrin onísun ẹ̀jẹ̀ ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì ti rí ohun púpọ̀ lọ́dọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàárín ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí wípé, bí ó bá sá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, bí mo bá ṣá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò yá, ara mi yóò dá. Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, ó sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú ààrùn rẹ̀. Lọ́gán Jésù sì ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde. Ó yí padà láàárín ọ̀pọ̀ ènìyàn, ó wí pé, ta ni ó fi ọwọ́ kàn mí ní aṣọ? Àwọn ọmọlẹ́yìn rẹ̀ wí fún un pé, ìwọ rí bí ìjọ ènìyàn ti ń há ọ ní ààyè, ìwọ sì ń wí pé, ta ni ó fi ọwọ́ kàn mí? Ta ni ó fi ọwọ́ kàn mí? Ó sì wò yíká láti rí ẹni tí ó ṣe nǹkan yìí. Ṣùgbọ́n obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì, bí ó sì ti mọ ohun tí ó ṣe lára òun, ó wá, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ gbogbo òtítọ́ fún un. Ó sì wí fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú ààrùn rẹ. Bí ó sì ti ń sọ̀rọ̀ ní ẹnu, àwọn kan ti ilé olórí sínágọ́gù wá tí ó wí fún tí ó wí olórí sínágọ́gù wá tí wí pé, ọmọbìnrin rẹ kú, èéṣe tí ìwọ fi ń yọ olùkọ́ lẹ́nu? Èéṣe tí ìwọ fi ń yọ olùkọ́ lẹ́nu? Lójúkan náà, bí Jésù sì ti gbọ́ ọ̀rọ̀ náà tí wọ́n ń sọ, ó wí fún olórí sínágọ́gù náà pé, má bẹ̀rù, ṣáà gbàgbọ́ nìkan. Kò sì jẹ́ kí ẹnikẹ́ni tọ̀ ọ́n lẹ́yìn bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù arákùnrin Jákọ́bù. Ó sì wá sí ilé olórí sínágọ́gù, ó sì rí ariwo àti àwọn tí ń sọkún, tí wọ́n sì ń pohùnréré ẹkún gidigidi. Nígbà tí ó sì wólẹ̀, ó wí fún un pé, èéṣe tí ẹ̀yin fi ń pariwo tí ẹ sì ń sọkún? Ọmọdé náà kò kú, ṣùgbọ́n sísùn ni ó sùn. Sísùn ni ó sùn.
Nǹkan sì fi rẹ́rìn-ín, wọ́n sì ń fi rẹ́rìn-ín ẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí ó sì ti gbogbo wọn jáde, ó mú bàbá àti ìyá ọmọ náà àti àwọn tí ó pẹ̀lú rẹ̀, ó sì wọ ibi tí ọmọ náà gbé dùbúlẹ̀ sí, ó sì mú ọmọ náà ní ọwọ́, ó sì wí fún un pé, Tálítà kúmì, ìtumọ̀ èyí tí jẹ́, ọmọbìnrin, mo wí fún ọ, dìde. Lọ́gán ọmọ náà sì dìde, ó sì ń rìn, nítorí ọmọ ọdún 12 ni. Ẹ̀rù sì bà wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀ àti àwọn tí ó ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ní èní, a máa lọ sínú ọ̀rọ̀ tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa láti bá wa sọ lórí rẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ wípé èsì jẹ́ ohun àbájáde. Èsì jẹ́ ohun àbájáde tó jẹ́ pé kí ni ó lè mú ìròyìn ayọ̀ wá àbí ìròyìn ní ìdàkejì, èyí tí à ń pè ní ìròyìn tí ó bani nínú jẹ́. Ní èní, ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé ronú nípa ìròyìn rere, ronú nípa èsì ayọ̀, má ronú nípa èsì burúkú àbí ìròyìn burúkú. Gẹ́gẹ́ bá ṣe rí nínú Bíbélì kíkà wa tèní nínú Mark orí 5 ẹsẹ̀ 24, ẹsẹ̀ 25 títí dé 34, tó ń sọ fún obìnrin náà wípé àìsàn rẹ̀ ò ṣe kíni, àìsàn rẹ̀ ò gbóògùn, inú ẹ̀ náà ni ó ṣe kíni, inú ẹ̀ náà ni ó máa kú sí nínú àìsàn èyí tí ó ń ṣe, kí ó tó ṣe kíni, kí ó tó ṣe alábàápàdé ìròyìn ayọ̀. Tí ó sì ti ń gbọ́ ìròyìn lóríṣiríṣi, tó sì ń gbọ́ ìròyìn àbájáde lóríṣiríṣi, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àwọn tí Jésù ti wòsàn pẹ̀lú ààrùn wọn èyí tí ó ń bá wọn fínra, tí òun náà sì ṣe kíni, tí òun náà fi ìgbàgbọ́ rẹ̀ sínú Ọlọ́run pẹ̀lú rẹ̀ láti jẹ́ kí ó ṣe alábàápàdé ìròyìn ayọ̀ títí rẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣe kíni, ó yàn láti gba ìwòsàn pípé èyí tí ó lágbára láti ọwọ́ Jésù Kristi, tó fi jẹ́ pé a mú ní àràdá. Bí ó ṣe gba iṣẹ́ ìyanu tirẹ̀ òun ní eléyìí. Ẹnìkan wá láti fún Járọ́sì ní ìròyìn búburú nípa ọmọ rẹ̀ èyí tí ara rẹ̀ ò yá. Ẹnìkan wá láti fún ní ìròyìn búburú pẹ̀lú gbogbo ìròyìn èyí tí wọ́n mú wá fún un láti bà á nínú jẹ́. Torí ẹ̀ náà ló ṣe ó wá ṣe kòǹgẹ́ Jésù. Jésù sọ pé kí ni? Gbàgbé gbogbo ẹ̀, ìwọ ṣáà ti gbàgbọ́ nìkan pé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Lọ́gán tóun náà sì gbọ́ ohun tí Jésù sọ fún un nípa kóun ṣe kíni, kóun gbàgbé gbogbo ìròyìn ìbànújẹ́ èyí tí wọ́n mú wá fóun wípé kíni, pé kó gbàgbé ẹ̀. Òun náà nígbàgbọ́ nínú Olúwa. Olúwa ti ṣe kíni, Olúwa jẹ́ra rẹ̀, ọmọ ẹ̀ ṣe kíni, ọmọ ẹ̀ yè, ọmọ rẹ̀ sì yè pẹ̀lú ohun gbogbo tí Jésù sọ fún un. Ọ̀pọ̀ ìgbà ló máa ìwọ náà máa ronú nípa dídáwọ́lé nǹkan kan èyí tí àwọn kan ti ń ṣe tí wọ́n ń kùnà, tẹ́rù sì ń ba ìwọ náà pé ṣé tí ìwọ náà bá ṣe, ṣé ìwọ náà ò ní kùnà? Tó bá ṣì ń fọkàn sí nípa gbogbo àwọn èyí tí wọ́n ti kùnà nípa nǹkan náà, tí ìwọ náà sì ń fọkàn sí, èyí já sí pé gbogbo èrò tó rò nípa nǹkan tó táwọn tó jákulẹ̀, ìwọ náà ṣe kí ni? Ìwọ náà rí ìjákulẹ̀ òun ni. Ọlọ́run wá sọ fún ọ pé ní èní, láti èní lọ, máa ronú nípa àṣeyọrí rere, máa ronú nípa àbáyọrí rere nípasẹ̀ ohunkóhun èyí tí o bá fẹ́ dáwọ́lé. Bí o bá mọ gbogbo àwọn kankan, bí o bá mọ gbogbo ẹnì kankan ní àyíká rẹ èyí tí ó nípa gbogbo àwọn tó ti ṣe àṣeyọrí nínú nǹkan tí ìwọ náà fẹ́ dáwọ́lé tó rò pé kò ṣeé ṣe. Bí ìwọ náà bá fẹ́ wò ó, wàá rí pé Gbogbo àwọn ohun tó ń sọ nípa ẹ̀, a ti ṣe kíni, a ti dárúkọ rẹ̀ nínú ìwé mímọ́ títì ní tó jẹ́ kó mọ̀ pé gbogbo àbáyọrí gidi òun ni ohun tá à ń sọ nípa ẹ̀. Àbáyọrí gidi ohun tá à ń sọ nípa ẹ̀. So má ṣe ṣe kíni, má ṣe bẹ̀rù. Bàbá ń jẹ́ ká mọ̀ pé àwọn ó ní orin kan èyí tí a kọ láti ọwọ́ òǹkọrin àgbáyé kan tí ó lámì tí ó laka, tí ó ń sọ fún wa nípa ìròyìn. Irú ìròyìn wo ni ìwọ fẹ́ láti gbọ́? Irú ìròyìn wo ni ìwọ fẹ́ láti gbọ́? Gbogbo àwọn èèyàn fún lésì pé a gbàgbọ́ nínú èsì láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Èsì náà ń jẹ́ kí wọ́n mọ̀ pé èmi ni kíni, èmi ni mò ń wòsàn. Èmi ni mò ń wòsàn. Ìròyìn náà tún sọ fún wa pé èmi ni mò ń kúnni, èmi ni mò ń kúnni. Ìròyìn náà sọ pé èmi ni òmìnira. Ìròyìn náà tún sọ fún wa pé èmi ni aṣẹ́gun. Ọ̀rọ̀ Ọlọ́run wá sọ fún wa láàárọ̀ yìí pé ká pa gbogbo àwọn ìròyìn ibi run, ká pa wọ́n run, èròkérò èyí tó bá lè wá sí inú ọkàn wa, ká ṣe kí ni, ká pa wọ́n run, ká má ṣe jẹ́ kí wọ́n wá sí ìmúṣẹ, àbí ká má ṣe jẹ́ kí wọ́n sì ṣe lórí ayé wa. Ká ní ìfojúsùn pẹ̀lú ohun gbogbo èyí tí à ń ṣe pé ó máa já sí rere. Ó ń jẹ́ ká mọ̀ pé Jésù wà nínú yín ní òótọ́ àti ní òdodo. Òun ní ìrètí ògo. A fìdí eléyìí múlẹ̀ nínú Kólósè 1 orí 27. Kólósè 1 orí 27. Kólósè 1 orí 27. Èyí tí ó ń kà báyìí fún wa wípé, ó ń sọ báyìí fún wa wípé àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọrọ̀ ohun ìjìnlẹ̀ èyí láàárín àwọn kèfèrí hàn fún, tí ń ṣe Kristi nínú yín, ìrètí ògo, ìrètí ògo. Gẹ́gẹ́ bá ṣe sọ, gbogbo ohun tí à ń sọ fún wa ní àtàárọ̀, gbogbo ẹ̀kọ́ tí bàbá Enoch Adéjàre Adébóyè tó ń fẹ́ ká mọ̀ nínú gbogbo ìròyìn ayọ̀ èyí tí Ọlọ́run ní fún wa, òun náà ni wípé kò sí ohunkóhun tí a máa dojúkọ, kò sí ìròyìn kíròyìn tí wọ́n bá wá fún wa níbikíbi tá a bá wà, tá a bá sì mọ̀ wípé a ní Olúwa lẹ́yìn wa, ohun gbogbo ní ṣíṣe. Kí a rí i pé ó tiẹ̀ lè sọ̀rọ̀ míì lòdì sí wa, kó sọ pé àwọn lálàá ibi sí wa pé àwa kú. Àwọn máa sọ pé a kú. Ayé ẹlòmíì á làgàrà pé òun kú kẹ̀, ẹ lálàá pé òun kú. Ayé adé máa já lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ dípò kó sọ pé kí ni, èmi kì yóò kú ikú kan bí kò ṣe kí ni, bí kò ṣe yíyè. Torí pé ọ̀rọ̀ tó ń sọ, Jésù ni ọ̀rọ̀ tó ń sọ. A rí nítòótọ́, àmọ́ ó jẹ́ ká mọ̀ pé òun ni ọ̀rọ̀. Láì tẹ̀kọ́ ṣe ni ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ náà la dẹ̀ fi sí ni, ọ̀rọ̀ la fi dá ilé ayé. Ọ̀rọ̀ náà ló dé kí ni, ọ̀rọ̀ náà ló di ènìyàn tó ń bá wa ènìyàn gbé. So ó yẹ kí a ṣe kí ni, ká fi ọkàn ìgbàgbọ́ wa gbé pé èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyè. Ẹ ti fi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ti fi yí padà sí ìyè fún ara yín lára yín, tí Jésù náà dẹ̀ wà pẹ̀lú yín, tí kò ní jẹ́ kó ṣe kí ni, tí kò ní jẹ́ kí ó wá sí ìmúṣẹ láì, torí pé ọmọ ẹ̀ ní. Òun ló lè yí ohun tí kò ṣe yí padà sí dáadáa dáradára. So gbogbo èrò ibi èyí tí ó bá tọ̀ wá wá, ẹ jẹ́ ká yí dànù. Ẹ jẹ́ ká gbọ́kàn wa kúrò bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́kàn wa lé Jésù Kristi. Òun nìkan ló lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ẹ ṣáà ti rí obìnrin onísun ẹ̀jẹ̀, ẹ ti rí ọmọbìnrin Járúsì tí a jí padà nínú ẹ̀kọ́ Bíbélì wa ti tèní. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. A ní sí mọ́, Ọlọ́run jẹ́ kí ó ṣeé ṣe. Ẹ̀yin náà àní ẹ̀ ní rí wa gbọ́ mọ́, Ọlọ́run jẹ́ kí ó ṣeé ṣe. Lóòrèkóòrè náà la máa máa gbọ́ra wa lójoojúmọ́. Ẹ ṣé púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo àgbáyé. Lẹ́ẹ̀kan sí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Bye for now. We shall see tomorrow. In the name of Jesus. Amen. Bye for now. Have a wonderful day.